Ìtẹríba ò pé èèyàn ọmọ débi téèyàn fẹ́ dènà o, téèyàn ó tún ga, téèyàn ó tún gòkè.
Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí tó bá dénú ẹ̀ á lódìdí.
Bẹ́ẹ̀ ni.
Ẹni bá gẹ̀ẹ́sìn kó sọ́ra, ẹni bá gòkè kó wo lẹ́lẹ̀ wò.
Sọ ọgbọ́n tó lórin ń wí.
Ẹni bá gẹ̀ẹ́sìn kó sọ́ra, ẹni bá gòkè kó wo lẹ́lẹ̀ wò.
Ẹni ọtọ́ bá wà lórí ẹṣin ni kó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ ń bá wà ń sàlẹ̀ tí ó bá ṣubú, ẹlẹ́sìn ò lè fi ṣe yẹ̀yẹ́.
Kó wo lẹ́lẹ̀ wò.
Ẹni tó wà lórí ẹṣin tó bá ṣubú látòrí ẹṣin, àwọn tó wà nísàlẹ̀ ọ̀kọ̀ọ̀kọ̀ ṣàìsàn àti ẹ tiẹ̀ kọ́kọ́ gbé bàbá dìde, ẹ kọ́kọ́ bọ́ gbogbo agbádá ná, ọmọ kẹ lọ bomi wá, ẹ jẹ́ afọ aṣọ ẹ̀tù yìí, aṣọ ẹ̀tù ni bàbá fi yílẹ̀ báyìí. Wọ́n mọ̀ yín mú sí inú wọn dùn o.
Tó bá sẹ́ni tán kó wẹ̀ ẹ̀yìn wò, bó bá kú ọyọ lọ lóko.
Bí ọmọ ee ee ṣé kò kú sí kọba ti forí lálẹ̀, kọba ti forí lálẹ̀.
Ilé ayé ń lọ ọ̀rẹ́ mi. Àwí wọn láwọn ò gbọ́, àfọ̀ wọn láwọn ò gbà. Àgbélù
Ayé ọ̀fẹ́ kẹ́yìn ọ̀rẹ́ rù kọ́ sọ orí ẹni ní lani.
fún rẹ̀ rù. Ẹ ló wọ́ lórí. Ìsàlẹ̀ wo, ìsàlẹ̀ ló mórí wọ́.
Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ ga láyé, oríṣiríṣi ogun ní máa dìde sí yàn.
Ayé òkun kẹ́kẹ́ mọ́.
Ogun ìdílé, ogun bíiṣẹ́, ogun aláròó, ogun alájọṣe.
Ayé òkun kẹ́kẹ́ mọ́. Ó di wókò wókò. Bùrọ̀dá. Olówó òjijì. Àǹtí. Olówó ọ̀sán gangan.
Ẹ jẹ́ kí n já yín sí nǹkan kan láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n já yín sí nǹkan kan láàárọ̀ yìí.
Ayé òkun kẹ́kẹ́ mọ́. Ó di wókò wókò. Ayé òkun kẹ́kẹ́ mọ́. Ó di wókò wókò. Bùrọ̀dá. Olówó òjijì. Àǹtí. Olówó ọ̀sán gangan. Owó yàtọ̀ sówó.
Bàbá kan ọlọ́gba gateman kan, ọgbà ẹnìkan ń bá a ṣọdẹ. Bàbá yẹn tún ń ṣe gardner, ìbò ni.
Wọn ò já.
Wọ́n fóun àtìyàwó àtàwọn ọmọ rẹ̀. Bàbá yẹn bímọ ọkùnrin méjì.
Àwọn international contractor wọn ò tiẹ̀ níye.
Wọ́n fún wọn ní bus quarter, wọ́n fún wọn ní yàrá kan lẹ́yìn ìkùlé.
Níye.
Ibẹ̀ wọ́n ń gbé, wọ́n ń tún inú àgbàlá ṣe, wọ́n bá wọn gbálẹ̀, ìyàwó ń gbálẹ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Bàbá olówó ń sanwó fún wọn.
Kò lópin o. Emergency contractor. Kò níye.
Ìyàwó bàbá Ìbò ìwà lóyún ẹlẹ́ẹ̀kẹta, oyún ẹlẹ́ẹ̀kẹta tó ní.
International engineer. Wọn ò lópin o.
Ó fẹ́ bí ńrọbí lọ́sípítù ló kú. Ó kú toyúntoyún, ó kú ọmọ inú ẹ̀ kú. Ó jẹ́ bànújẹ́ fún bàbá gateman, bàbá Ìbò. Irú kí leléyìí, Olódùmarè? Kábíyèsí rẹ ọba. Àwọn tí wọ́n dúró ti ìyàwó bàbá lọ́sibítù tí bàbá wa sọ géètì, ó wà lẹ́nu géètì lálẹ́. Àwọn èèyàn bàbá olówó tí wọ́n dúró ti ìyàwó lọ́sibítù ní wọ́n fóònù bàbá olówó pé ìyàwó bàbá gateman ti kú o, ó kú toyúntoyún o. Irú kí leléyìí, Olódùmarè? Nígbà wọ́n sá ṣàlàyé fún un.
Ẹ̀yin abiyamọ
Ọba gbé òkú ìyàwó ẹ̀, bàbá olówó náà ló fún lówó nígbà tó wó níyì. Wọ́n ka owó tó níyì, wọ́n kà á fún un. Ó gbókùú ìyàwó ẹ̀, ó gbé lọ sí ìlú wọn, ó lọ sí òkú ìyàwó ẹ̀.
Ayé ogun.
Dídé tó dé lọ́sẹ̀ kejì, ó wá dúpẹ́.
Ayé lè.
Ó lòun dúpẹ́ o, ó dúpẹ́ lọ́wọ́ bàbá olówó. Ó.
Ó ní ṣùgbọ́n òun fẹ́ tọrọ àyè, òun fẹ́ máa páàkì ẹrù, òun fẹ́ máa lọ ìlú àwọn.
Olówó ogun.
Ah, bàbá olówó wa bí léèrè pé kí ló dé tí fi ń lọ ìlú wọn. Ah, ó lóun nìkan, àwọn ọmọ méjèèjì òun ò lè mójútó wọn.
Ọ̀rẹ́ ń dání ọmọ.
Ó lóun fẹ́ máa lọ ìlú àwọn kó ń lọ máa dáko, àwọn àbúrò òun kí wọ́n máa bóun mójútó àwọn ọmọ òun. Ó lówó oṣù wọn ọ̀ka, àwọn àbúrò òun iná àti òwò pẹ́pẹ̀pẹ́ tíyàwó òun ń ṣe ilẹ̀ òun kó mọ́ra wọn. Bàbá olówó wa fọkàn ẹ̀ balẹ̀ pé ṣé tàwọn ọmọ rẹ ni, ọyá fọkàn balẹ̀. Látọ̀sẹ̀ tí ń bọ̀ lọ, ẹ káwọn ọmọ rẹ̀ kúrò ní sùkúù tí wọ́n wà. Wọ́n ní kí wọ́n máa lọ sí sùkúù tí bàbá olówó ti ń káwọn ọmọ tiẹ̀ náà sí. Bàbá olówó bẹ̀rẹ̀ sí ní sanwó sùkúù àwọn ọmọ gateman.
Rí kọ́gbọ́n.
Àwọn méjì ni, ọkùnrin làwọn méjèèjì.
Bó bá ráyé.
Wọ́n bá ń dàgbà, wọ́n bá ń dàgbà, wọ́n bá ń dàgbà. Kódà tí wọ́n bá wálé ọ̀lùdé, wọ́n èé sábà sọ̀kalẹ̀ sí bọ́ọ̀sì kọta bàbá wọn. Orí òkè náà ni wọ́n máa wà, torí bọ́dí náà sì ni wọ́n fi wọ́n sí.
Ń jẹ̀kú.
Ń gbọ́ ya wọn ò tiẹ̀ fẹ́ máa mọ̀ pé bọ́yá bàbá gẹ̀tìmọ́ọ̀nù bàbá wọn, ojú ń tì wọ́n láti mọ̀ pé bàbá àwọn ni bàbá gẹ̀tìmọ́ọ̀nù.
Mi ń gbọgbẹ́ o.
Àwọn gan ti ń ríra wọn bí olówó, bí ọmọ olówó. Bí wọ́n bá fẹ́ jáde lọ bì kan, mọ́tò wọn ò fi gbé wọn lọ. Inú bàbá yìí sàndùn, bẹ́ẹ̀ làwọn ọmọ rẹ̀ ń yọ fù, bẹ́ẹ̀ ni wọ́n ń lọ, bẹ́ẹ̀ ni wọ́n ń sọ pé àti sọ Yorùbá kò dá sámúsámú lẹ́nu wọn mọ́, òyìnbó ni wọ́n jọ ń sọ. Tí bàbá gateman bá sọ pidgin sáwọn ọmọ, àwọn ọmọ sọ pé bàbá kọ́ mọ́ ba English àwọn jẹ́, pé wọ́n ní káwọn ọmọ máa sọ pidgin ní iléèwé àwọn ọmọ.
Ayé gbẹ̀gẹ́ o.
Inú bàbá gateman sàndùn. Wọ́n rọ̀ ọ́ tì wípé kó níyàwó mi, ó lóun ò lè fẹ́ yàwó mi láyé.
Ò gbọ́dọ̀.
Ó ní bóun ó ṣe kú nìyẹn, pé òun ò ní níyàwó mọ́. Ó ní kò síyàwó tó lè dàbí ìyàwó òun nà ó. Òun ló ń di ẹrù fún. Oyún òun ló ní, oyún òun ló fẹ́ bí tó fi kú. Ẹ kó bóun ó ń dalẹ̀ rẹ̀ nìyẹn. Ó níjọ́ tàn án lọ sí nílùú àwọn gbà tó ń da èèpẹ̀ sórí pósẹ̀ ló ń sọ fún pé àwọn pàdé lọ́run, òun ò lè níyàwó mọ́ láyé. Wọ́n wá ń dàgbà, wọ́n ń dàgbà. Wàhálà kan ṣẹlẹ̀, wàhálà wo ló dé? Ẹ mọ̀ pé àwọn ọmọ tí wọ́n bá jọ ń dàgbà, tí wọ́n jọ ń dàgbà, wọ́n ti wọ yunifásitì. Àwọn ọmọ bàbá yìí, obìnrin méjì, ọkùnrin méjì. Àwọn ọmọ tí bàbá gẹtìmánù, ọkùnrin làwọn méjèèjì. Wọ́n wọ yunifásitì. Nígbà bàbá yìí ó tún gbé tán, wọ́n ní à ń fẹ́ lọ sọlidé, wọ́n bá jọ lọ South Africa. Gbogbo wọn lọ South Africa, wọ́n kó wọn lọ sọlidé ńbẹ̀. Bàbá ti adopt àwọn ọmọ ẹbí ọmọ tiẹ̀. Dídé tí wọ́n ó ti South Africa dé lóṣù kejì ní bàbá fura wípé ọmọ òun obìnrin ti gbóyún bọ̀ láti South Africa. Nígbà tí wọ́n lọ rèé wò ó,
Ayé ogun.
ta ló wá fún ọmọ bàbá olówó lóyún?
Ilé ayé lè ènìyàn ń bẹ.
Lagelu FM 96.7.
Olówó lóyún. Inú bíyàwó bàbá olówó pé èèyàn ṣe é ṣoore dáràn báyìí. Àwọn ọmọ tí ò níran Ìbò lọmọ tòun wà fẹ́. Òun bólúgbọ́n ṣe, òun bá rẹ̀sà ṣe, òun bá wárangún léèlá ṣe, tó ṣe pé òun ò fara ṣe, òun ò náwó, òun ò nára. Èèyàn mélòó lòun Ìbò lọmọ tòun ọ̀ láéláé.
Ìyàwó ìyá lọ́kọ́kọ́ gbọ́ sọ̀rọ̀. Ìyá sọ fọ́mọ ẹ̀ kó lọ gba oyún jẹ́, kó lọ ṣẹ́ oyún. Ó sì sọ fún bàbá òun ti sọ fún o, kó sì má lọ ọ̀dọ̀ quack doctor, hospital àwọn ni kó lọ kí wọ́n yanjú ẹ̀ o. Nígbà ó dijọ́ kejì, ọmọ sọ fún bàbá. Ọmọ gbéra ó lọ hospital, ṣùgbọ́n bàbá ti pe doctor. Nígbà ìyá ti sọ fún un ni bàbá ti pe doctor pé abẹ́rẹ́ tọ́mọ ó fi máa yíra padà ní kí wọ́n fún ọmọ o, wọ́n má bọyún jẹ́ o. Òun máa gbọ́ ni wípé grandpa, wọ́n pè yàn grandpa, òun náà fẹ́ di grandpa lójú ayé ara òun. Òun ò bóyún jẹ́ ń tòun o. Ní ọmọ bá lọ ọbẹ̀, wọ́n bá fọ́mọ ní abẹ́rẹ́. Ó dosù kejì, oyún tún yí gbiriri. Nígbà tí ó tiẹ̀ dosù kẹta, wọ́n ní bíi ọlùdé ní wọ́n ní kínní ní skul lọ́ba wálé. Wálé tí ó wálé, wọ́n á rí i pé oyún eléyìí ti yọ. Ìyá bá pe dókítà pé irú rádaràda wo leléyìí? Ṣébẹ̀ ẹlẹ́ẹ̀fún lábẹ́rẹ́ ni àwọn ní kò padà wá mọ́, ó yẹ kó padà wá káwọn ọmọ bíi oyún dé dúró. Ní bàbá bá takò pé ó lò ní wọn mọ́ ṣẹ́ oyún kankan o, ẹjọ́ bí ọmọ tí ó bí o, àkọọ́lẹ̀ ti wà o. Ìyá sì ni wọ́n máa ṣe àkáǹtì ìyá ni wọ́n ti máa ṣe owó sùkúù àwọn ọmọ. Nìyá bá bínú, nìyá ò bá ṣe owó sùkúù ọmọ Ìgbò tó fún ọmọ ní oyún. Owó tí bàbá ń gbà lówó oṣù, owó oṣù 6 rẹ̀ kò ká owó simẹ́sítà kan tí ọmọ ọ̀sán sùkúù.
Ẹ̀yà fèyí kẹ́ fi ṣàríkọ́gbọ́n.
Ibi tí wàhálà ti dénú, ọmọ wálé, ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, ó ń bẹ bàbá títí títí títí.
Ayé gbẹ̀gẹ́ o, ayé.
Níjọ́ kan bàbá tún fún ọmọ lówó, ó ní wọ́n kọ́ mọ̀ jẹ́ mọ́mí ọmọ.
Ojú mi ń jẹkún, n ò gbọ́dọ̀.
Nígbà tí wọ́n pè èèyàn bíi mẹ́ta mẹ́rin dá sí i, apá àyà jábọ́ pé bí nǹkan kan bá sọ ọmọ yìí, òun ọ̀lọ́wọ́ ń bẹ o, òun ló ní kó lọ sẹ́yún o. Lápá àyà náà bá jábọ́ lọ́ba ní ẹ mọ ẹjọ́ máa ràn, òun ò ní ṣèyàwó fẹ́ nìkankan, òun ò ní ṣe nǹkan kan. Bàbá sá gbìyànjú, bọ́mọ ìbá ti ní ìdòwò, bàbá ní ó pè ọmọ bàbá gẹ̀tìmánù ń pe bàbá, bàbá ń fún lówó.
Ẹ wá fèyí kẹ́ fi ṣàríkọ́gbọ́n. Ayé gbẹ̀gẹ́ o, ará mi ẹ fura.
Kò tí ì parí níbi iléèwé tó wà tán tọ́nà ìlú èbó fi sí.
Kò gbọ́dọ̀ ro.
Asábúrò bàbá yìí gangan, bàbá gateman, ẹ má fojú dìyàn láyé o. Asábúrò rẹ̀ àṣé ọ̀gá kan ló jẹ́ nílùú òyìnbó. Bí wọ́n ṣe gbọ́mọ bàbá gateman lọ Germany nu, bó ṣe ń ṣiṣẹ́ tí ń kàwé lọ́nù, bó ṣe di wípé ó mèkì ẹ̀ nìyẹn. Ee, ọjọ́ ti lọ. Láàrin àsìkò yìí, ẹ máa wọlé bàbá àtìyá Ajéwọlé, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Màá parí ẹ̀, ẹ fọkàn yín balẹ̀.